Aláròye máa wí o.
Lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò, Gumi ní àwọn orílẹ̀ kan lókè-òkun ló wà nídìí rẹ̀. Ọ̀kan lára àwọn ọmọ òkè-ọ̀yà lọ́hùn-ún, Sheikh Gumi, ti sójú abẹ níkòó pé bí gbogbo rògbòdìyàn ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa kò ṣẹ̀yìn àwọn alágbára kan láti òkè-òkun. Ó ní àwọn kan ni wọ́n wà nídìí báwọn agbésùnmọ̀mí ṣe ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí rú nígbà gbogbo, tí eku kò ké bíi eku, tí ẹyẹ kò sì ké bí ẹyẹ mọ́ láàrin ìlú báyìí. Àìpẹ́ yìí ni Sheikh Gumi sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò kan tí wọ́n pè é sí. Ó ní bí àwọn agbébọn ṣe ń ṣòro bíi agbọ́n fáwọn ará ìlú lásìkò yìí kò ṣẹ̀yìn ìrànlọ́wọ́ tí àwọn ará òkè òkun ń fún wọn. Ó ní bẹ́ ẹ bá fojú wo ọ̀rọ̀ náà dáadáa, ẹ máa rí i pé ọ̀rọ̀ náà ti yàtọ̀ gidi gan ni o. Nígbà kan ni wọ́n kéde pé ojúnà Àbújá sí Kaduna tí ọkọ̀ rélùwéè máa ń gbà kò dáa, pé ìgbà gbogbo làwọn agbésùnmọ̀mí máa ń ṣọṣẹ́ níbẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa gbìyànjú gidi láti pèsè ààbò fáwọn ará ìlú tó ń gba ibẹ̀. Ṣùgbọ́n lójijì làwọn agbébọn náà tún bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ọwọ́ wọn. Ọ̀rọ̀ náà sì ti bẹ́yìn yọ báyìí. Ó jọ pé apá àwọn ológun orílẹ̀-èdè yìí kò fẹ́ẹ́ ká a mọ́, nítorí pé àwọn agbésùnmọ̀mí tó ń ṣòro láwọn àgbègbè náà ní àtìlẹ́yìn gidi láti ọ̀dọ̀ àwọn ìjọba òkè-òkun ni. Bákan náà ló rí láwọn àgbègbè bíi Birnin Gwari nípínlẹ̀ Kaduna. Ọ̀pọ̀ nínú àwọn àgbẹ̀ àgbègbè náà ni wọ́n ti sá kúrò lóko wọn tán. Ṣùgbọ́n nígbà táwọn agbófinró wá bẹ̀rẹ̀ sí í kojú ìjà sí àwọn afurasí ọ̀daràn tí wọ́n ń dá wàhálà sílẹ̀ lágbègbè náà, nǹkan lọ sílẹ̀ gidi táwọn àgbẹ̀ gbogbo sì ti ń padà lọ sóko wọn. Ṣùgbọ́n nígbà tíjọba òkè-òkun bẹ̀rẹ̀ sí ní ṣèrànlọ́wọ́ fún wọn ní apá àwọn ológun wa kò ká wọn mọ́. Sheikh Gumi ní kì í ṣe ohun tó rújú rárá wípé báwọn agbésùnmọ̀mí ṣe ń lọ káàkiri orílẹ̀-èdè yìí tí wọ́n sì ń pitú ọwọ́ wọn, àwọn tí ìjọba òkè-òkun ṣe àtìlẹ́yìn gidi fún ni wọ́n. Ó wáá rọ ìjọba Nàìjíríà pé kí wọ́n bẹ̀rẹ̀ sí í fimú fínlẹ̀ dáadáa láti mọ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùnmọ̀mí náà. Bákan náà ló rọ ìjọba pé kí wọ́n bá àwọn orílẹ̀-èdè gbogbo dọ́rẹ̀ẹ́ kí wọ́n lè ní ìfọwọ́sowọ́pọ̀ gidi pẹ̀lú wọn láti lè fòpin sọ́rọ̀ àwọn agbésùnmọ̀mí náà láàrin ìlú ní kíákíá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí.